Ṣe ń dùn fáwọn kan ló ṣe korò fọmọ ẹlòmíì. Mo dúpẹ́ tèmi o, ọba alátẹ àánú. Ó rọrùn fáwọn kan, ó nira fọmọ ẹlòmíì. Mo dúpẹ́ tèmi o, ọba alátẹ àánú. Bẹ́ẹ̀ ni, ó yẹ ká máa dúpẹ́ tiwa, torí pé níbi tí wọ́n bá ti jókòó tó sọ pé, "Ah ah, báwo ni tèmi ṣe wá rí báyìí?" Ibẹ̀ ni tẹlòmíì ti bẹ̀rẹ̀. Gbogbo nǹkan tó bá wù tá a bá máa là kọjá láyé, ẹ jẹ́ ká máa fọpẹ́ f'Olúwa. Gbogbo ojú tó ń wò mí, gbogbo etí tó ń gbọ́ mi nílé lóko lẹ́yìn odi, mo kí yín pé a kú déédéé àsìkò yìí. Ẹ káàbọ̀ sí orí ètò Bó Ṣe Ń Lọ. Orúkọ tèmi ò yí padà, Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ta yẹ́rìyẹ́rì, ọmọ tó ṣàtàṣàtà. Òun náà ni orúkọ tèmi. Mo kí yín láti ìkànnì Kílárígbọ́ TV náà ni mo ti ń kàn sí yín. Ẹ̀yin olólùfẹ́ mi, ah, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Ẹ kú gbogbo ìgbà mi, ẹ kú àtìlẹ́yìn mi, ẹ kú àdúrótì. Ẹ kúkú tí wọ́n bá ṣe máa ń ṣe lórí ètò Bó Ṣe Ń Lọ. Ṣùgbọ́n fún àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò Bó Ṣe Ń Lọ, a máa ń sọ̀rọ̀ nípa gbogbo àrà tí àwọn olólùfẹ́ wa, àwọn gbajúgbajà, àwọn amúlùúdùn wa, gbogbo àrà tó ń fojoojúmọ́ dá. Gbogbo ẹ̀ náà ni mo máa mú wá fún yín lórí ètò Bó Ṣe Ń Lọ. Bó ṣe ń rìn síwájú, bó ṣe ń rìn sẹ́yìn, gbogbo ẹ̀ náà ni èmi Làmọ́lá máa mú wá fún yín lórí ètò Bó Ṣe Ń Lọ. Ẹ̀yin olólùfẹ́ mi, ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ sọ lénìí ló ní pẹrẹwu. Ẹ kúkú ti mọ̀ pé ọmọ aláṣẹ ni mí, ọmọ tó ṣataṣata, ọbẹ̀ tó dùn tó tatatata náà ni mo máa ń gbé wá fún yín lóòrèkóòrè. Ẹ kò yí padà lọ́tẹ̀ yìí o, ọbẹ̀ aládìídùn òun náà ni mo gbé wá fún yín, tẹ́ ẹ máa gbádùn, tẹ́ ẹ máa kó jẹ rush rush. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ ètò, ẹ wá nǹkan fìdílé, ẹ fẹ̀yìntì, mò ń padà bọ̀.
Òkú mi kò lè yọ̀. Mo ní òkú mi kò lè yọ̀. Wá dọ̀pẹ́ mi.
Ọmọkùnrin Ayọ̀mídé Adéoyè tí kàwé gboyè ní iléèwé Avicenna International School ní ìlú Èkó bí. Ẹ máa máa wò ó pé ọmọkùnrin Ayọ̀mídé wo ni mò ń sọ. Ṣé ẹ rántí ọmọkùnrin ọlọ́sàn kékeré kan tí ó kọrin Tọ́pẹ́ Àlàbí ní ìgbà kan rí? You are worthy, you are worthy, you are worthy of my praise. Ṣé ti rántí ọmọ yẹn? Ẹ̀ ọmọ náà ni mò ń sọ. Eléyìí tí wòlíì Àrólé tó gbé jáde nígbà kan rí lórí ayélujára yìí náà ni wípé, ah, ọmọ tó ní ẹ̀bùn báyìí ó nílò ìrànlọ́wọ́ láti lọ sí iléèwé. Látàrí ìdí èyí náà ni ìyáàfin Reverend Mother Esther Ajayi jáde láti ṣèrànlọ́wọ́ fún ọmọkùnrin yìí tí wọ́n dẹ̀ fi sí iléèwé ní Èkó ń bí. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ọmọ náà ti jáde ìwé 10, ìyẹn tí a mọ̀ sí high school, tí ó dẹ̀ ti ṣe graduation, ayẹyẹ graduation.
Ayomide is going to change from public school to private school. And the Esther Ajayi Foundation is going to sponsor Ayomide to university level.
Tó bá jọ ká náà ni mẹ́fà ló wà ń bẹ̀.
Is either kó jẹ́ pé o bá obìnrin mẹ́ta sùn, àbí kó jẹ́ pé o lo condoms mẹ́ta fún obìnrin kan. Bí mo ṣe mọ̀, wow, serial numbers mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó ti yàtọ̀ sí èyí tí ó wà nínú original condoms tó kó wálé.
Gbajúmọ̀ òṣèré tíátà Yomi Fábíyì àti akẹgbẹ́ rẹ̀ Adéníyì Johnson ti jáde lórí ayélujára láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Trinity Guy àti fídíò ìtànyànjẹ tó kó sí wàhálà. Nínú ọ̀rọ̀ tí Yomi Fábíyì sọ tí ó tún jọmọ́ nǹkan tí Adéníyì Johnson náà sọ ni wípé kí àwọn ọlọ́pàá kí wọ́n fi ojú àánú wo ọmọkùnrin Trinity, torí pé iṣẹ́ ajé náà ni ó sọmọ nù bí òkò. Lóòótọ́ lóòótọ́, ìwà tó wù àti àwọn ìgbésẹ̀ tó gbé nínú fídíò ìtanijẹ yìí, ó kù díẹ̀ káàtó, ṣùgbọ́n tó bá ní pé ká rò ó lọ ká rò ó bọ̀, iṣẹ́ ajé òun náà ni ó ń ṣe àti lè rọ́wọ́ mú lọ sẹ́nu ní ọ̀nà tó tọ́, òun náà ni ó gbé títí tó fi ṣerú nǹkan báyìí láì mọ̀ wípé ohun tó lè kó òun sí wàhálà ni. Lórí ọ̀rọ̀ yìí náà ni ọmọkùnrin Trinity náà sọ̀rọ̀ nígbà tí àwọn ọlọ́pàá ń ṣe ìwádìí wọn wípé kó tó di wípé òun lo ọmọ kékeré tí òun lò nínú fídíò ìtanijẹ yìí, òun gba àṣẹ lọ́wọ́ àwọn òbí ẹ̀ méjèèjì kó tó di wípé òun lo ọmọ náà. Kì í ṣe pé òun kàn déédéé he ọmọ ọlọ́mọ lápá tí òun lò nínú iṣẹ́ òun. Òun gba ọ̀nà ẹ̀tọ́ láti rí i pé àwọn òbí ẹ̀ méjèèjì Wọ́n fún òun ní ààyè láti lo ọmọ wọn nínú fídíò yìí, bó tiẹ̀ wá jẹ́ wípé òun ti rí báyìí pé nǹkan tóun ṣe ó kù díẹ̀ káàtó, ó fẹ́ jọmọ́ pé òun fẹ́ gungi ré kọjá ewé. Àwọn èèyàn náà ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, tí wọ́n sì ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ìjọba, pàápàá jùlọ àwọn ọlọ́pàá, láti lè rí wípé wọ́n fi ojú àánú wo ọmọkùnrin yìí, pàápàá jùlọ kí ó má jẹ ìyà tí ó pọ̀ ju ẹ̀ṣẹ̀ lọ. Gbogbo ọ̀rọ̀ ṣì ń lọ, ìwádìí ṣì ń lọ. Bákan náà ni ọ̀rọ̀ yìí ti wà ní ilé ẹjọ́ gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá ṣe sọ. Gbogbo ọ̀rọ̀ bó bá ṣe jẹ́ lórí ọ̀rọ̀ yìí, òun náà ni a máa jẹ́ ká mọ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, a ti mọ ọ̀nà tí ilé ẹjọ́ fẹ́ gbà láti yanjú ọ̀rọ̀ náà.
Flower ló gbé sọ́wọ́ yẹn, òdòdó olólùfẹ́ nìyẹn.
Ó jẹ́ mi, ó jẹ́ mi, èèyàn wà lọ́wọ́ lẹ́sìkì mi ò ṣeun, èèyàn ẹlẹ́nìyàn yóò ṣeun o.
Gbajúmọ̀ òṣèré tíátà Wasila Coded náà ti ṣe ìgbéyàwó báyìí. Lórí ayélujára náà láti rí àwọn àwòrán kan níbi tí àwọn àti ọkọ wọn tí wọ́n ti jọ ń ya àwọn fọ́tò eléyìí tí wọ́n máa ń pè ní pre-wedding shoot. Bẹ́ẹ̀ ni, pẹ̀lú àwọn aṣọ tó jojú ní gbèsè tó ń ró dẹ́dẹ́ tó ń kàn dúdú. Bákan náà la rí àwòrán tí wọ́n fi sórí ayélujára níbi tí wọ́n ti gba òrùka tuntun. Àwọn òrùka yẹn ti àwọn òrùka kàǹkà tó jẹ́ pé tẹ́ bá gbọ́ yọ, ó pọ̀ létí. Ṣe ẹ̀yin tèmi, ẹ má jẹ́ kí n máa wọnú ẹ̀mí lọ, ṣùgbọ́n ẹnu wa dùn, ayọ̀ wa kún, torí pé gbogbo oríire báyìí náà ni a máa ń wá lóòrèkóòrè. Gbogbo àwọn olólùfẹ́ Wasila Coded náà ni wọ́n ti ń kí wọn lórí ayélujára ní pé wọ́n kú oríire, ayọ̀ náà á bá wọn kalẹ̀.
Mi báńkẹ́ ayáde tó mi báńkẹ́.
Sir, I didn't believe, sir. But I say, show me your ID card before you arrest me. They are wearing jackets. I'm scared. Maybe they want to kidnap me. I don't know, sir. And I'm a federal government liability. I work for APC. I Tinubu. Ah.
Nípasẹ̀ oríire tá à ń tọ̀ lọ, mo sọ fún yín pé lọ́tẹ̀ yìí oríṣiríṣi oríire ló wọlé lọ́tùn lósì. Ní sáà yìí, bá ṣe ń kí àwọn èèyàn kú oríire, bẹ́ẹ̀ náà ni wọ́n máa kí àwọn náà kú oríire lágbára Elédùwà. Lọ́wọ́lọ́wọ́ báyìí, a fẹ́ kí gbajúmọ̀ adẹ́rìn-pòṣónú tó tún jẹ́ Honourable ìyẹn Abiola Gafar, tí gbogbo èèyàn mọ̀ sí The Cute Abiola, tí òun àti ìyàwó rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bí ọmọ tuntun làǹtìlanti báyìí, ayọ̀ abara tíntín. Àkí wọn pé wọ́n kú oríire. Olúwa bá wa wọ ọmọ náà, á bá wa dá sí. Fún gbogbo ọmọ tó ń tọrọ irú oríire báyìí, láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á ṣe tẹ̀yìn náà.
They said, do you know me? Say, I'm Mamiri. Abi, where do you know me from? Where do you know me?
Ah.
There is to come and arrest me. That me, I'm armed robber. Do you know where do you know me from?
Funny people.
Ah, ọ̀gá mi, I know him. He's a teacher.
Saheed Òṣùpá, ẹni bá lóun ó mú ọ, yóò fi ọwọ́ ara rẹ̀ sí. Bóyá ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Ẹ̀yin olólùfẹ́ mi, orí ètò Bó Ṣe Lọ náà la ṣì wà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín pé ọbẹ̀ aládìídùn ni gbogbo wa fún yín lé ní ìròyìn ayọ̀ lọ́tún lọ́sì, òun ni àgbéwálé ní orí ètò Bó Ṣe Ń Lọ. Gbajúmọ̀ olórin fújì Òṣùpá Saheed ti ṣe nǹkan má lè gbàgbé kan fún ilé ìjọsìn kan àti alàgbà Gabriel, tí wọ́n fi ẹ̀rọ jẹnẹrétọ̀ ńlá eléyìí tó ga jù tó ń pè ní Mikano tí wọ́n fi ránṣẹ́ sí ilé ìjọsìn náà. Gbogbo wa náà la mọ̀ pé mùsùlùmí òdodo ni Alhaji Saheed Òṣùpá jẹ́, ṣùgbọ́n ìyẹn ò dín wọn lọ́wọ́ rárá láti ṣe ìrànlọ́wọ́ fún ilé ìjọsìn ti Kìrìsìtẹ́nì tí wọ́n nílò ìrànlọ́wọ́ yìí. Olùdarí ìjọ náà, alàgbà Gabriel náà ló wá sí orí ayélujára láti wá fẹ̀mí ìmoore hàn, láti sọ pé gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Alhaji Saheed Òṣùpá fún oore eléyìí tó ṣe láì béèrè rárá, láì tiẹ̀ sunkún lọ́dọ̀ wọn pé a nílò nǹkan báyìí. Fúnra lára wọn lọ́pẹ̀ wá pé ẹ mo rí kódà wípé ẹ ní jẹnẹrétọ̀ eléyìí tó tó, bódà pé àwọn kéékèèké yẹn ni ẹ ṣì ń lò tẹ́ fi ń ṣe ẹ̀sìn yín. Kó tó di ìgbà báyìí, máa fi eléyìí tó tún dángájá, tó tún dúró ńlẹ̀ jù bẹ́ẹ̀ lọ, Màá fi ránṣẹ́ sí yín. Ẹ kò wá sí nǹkan tó máa ń dùn mọ́ mi ju àwọn tó jẹ́ pé wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni wọ́n. Àwọn tó ń pè ní Mr Talk and Do. Àwọn eléyìí tó bá sọ bẹ́ẹ̀ báyìí, wọ́n máa ṣe bẹ́ẹ̀ ni. Irú àwọn èèyàn tó máa ń dùn mọ́ mi nìyẹn. Tẹ bá nírú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn láyìíká yín, ẹ dì wọ́n mú o, ẹ má jẹ́ kó lọ. A dúpẹ́ gidigidi lọ́wọ́ Alhaji Saheed Òṣùpá. Mo lérò pé gbogbo àwọn ọmọ Nàìjíríà náà lórí ayélujára ni wọ́n ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ ìwúrí sí wọn láti fi kí wọn pé àá ẹ̀ wọ́n kú ọmọ ṣe, wọ́n kú iṣẹ́ takuntakun.
Saheed Òṣùpá, lórúkọ Jésù, oyè kàmọ́lẹ̀ ìdára. Gbogbo èrè láyé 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 tí èèyàn ní, tí èèyàn fi jẹ ọmọ èèyàn mọ́, tí èèyàn fi jẹ èèyàn mọ́, láti òní lọ nínú ayé Saheed Òṣùpá, Olúwa máa ṣe fún ọ.
Instead of us to talk, play some keys for me.
Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ mọ̀ pé kò sí bá ṣe máa ṣe orí tí kò ní mì. Ẹ̀yin tèmi, kò sí bá ṣe máa sọ̀rọ̀sọ̀rọ̀ tá à ní dé ọ̀gangan gbàsgbòs. Ṣùgbọ́n lọ́tẹ̀ yìí, gbàsgbòs eléyìí ó sì ń milẹ̀ tìtìtìtìtì torí pé àwọn àhesọ kan là ń gbọ́ káàkiri nípa gbajúmọ̀ olórin tàkasúfèé ní ilẹ̀ wa ń bí báyìí àti ìyàwó rẹ̀ tó jẹ́ gbajúmọ̀ òṣèré tíátà Adésùwà Wellington àti Banky Wellington. Nípa pé ó fún obìnrin míì lóyún àbí kò fóbìnrin míì lóyún, nípa pé ó yàn àlè àbí kò yàn àlè nínú ìgbéyàwó. Nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ náà, ah, òmìnú kọ mí, ẹ̀yin tèmi, torí pé lára àwọn tọkọtìyàwó tí mo fẹ́ràn jù, Banky W àti Adésùwà, wọ́n jẹ́ kan lára wọn tó jẹ́ pé mi kì í fọ̀rọ̀ wọn ṣeré rárá. Ìfẹ́ wọn báyìí ó máa ń dá mi lọ́rùn ni. Ṣé àwọn ọ̀tá ni wọ́n fẹ́ gba ọ̀nà ẹ̀bùrú yọ sí wọn ni, àbí ohun tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ? Ṣé lóòótọ́ ni ọ̀rọ̀ yìí ni àbí irọ́ ni? Àwọn kan tiẹ̀ sọ pé ẹ bí ẹnìkan ò bá rìn ní gbèrè irọ́, wọn ò ní pa mọ́yàn. À kó ṣayé íńtánẹ́ẹ̀tì tá a wà ń sìn o. Àwọn èèyàn kan wà tó máa ń dìídì jókòó báyìí tí wọ́n máa máa mú àwọn ọ̀rọ̀ yẹn, wọ́n á dẹ̀ máa kọ bí ìgbà téèyàn ń kọ́lé. Ohun tó ṣojú wọn tí ò ṣojú wọn tí wọ́n máa kọ. Ṣùgbọ́n kí la fẹ́ gbà nídìí gbogbo eléyìí? Ọ̀rọ̀ yìí ń jà ràìnràìn lórí ayélujára. Àwọn kan tiẹ̀ ti yarí báyìí pé tó bá fi lè jẹ́ pé lóòótọ́ ni ọ̀rọ̀ yìí rí bẹ́ẹ̀, àwọn ò ní gbàgbọ́ kankan nínú ìfẹ́ mọ́. Nǹkan tí mo wá fẹ́ sọ ni pé ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká ṣe sùúrù. Dẹ́ẹ̀dẹ́ẹ́ mìíràn o, gẹ́gẹ́ bí àwọn elédè kan ṣe máa ń sọ. Ẹ jẹ́ ká ṣe sùúrù torí pé gbogbo ìwé mímọ́ gan ló sọ wípé ká wádìí ohun gbogbo dájú, ká sì di òtítọ́ ọbẹ̀ mú. Bóyá irọ́ ni o, bóyá òótọ́ ni o, láìpẹ́ láì jìnnà, èmi lérò wípé gbogbo ẹ̀ ó máa bọ́ sí gbangba. Ṣùgbọ́n kó tó dìgbà náà, ẹ má jẹ́ ká ṣíwájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Ẹ jẹ́ ká fún ọkọ àti ìyàwó yìí láàyè kí wọ́n máa ṣe fàájì wọn lọ. Mo ń padà bọ̀.
Mo dúpẹ́ pé ẹ nífẹ̀ẹ́ Kàmọ́, ẹ tún wá nífẹ̀ẹ́ àwa tẹ̀ ń ṣe fún náà. Gbogbo ẹ̀yin tẹ́ ti nọwọ́ sí mi, ọwọ́ yín yẹn kò ní gbófo láéláé.
Àmín.
Wọ́n máa ń sọ pé wọn ò ní mọ ibi tán ti mówó, ẹ̀yin máa mọ ibi tẹ́ ti mú owó yín.
Àmín.
Kò ní dínkù ni ó máa máa pọ̀ sí.
Àmín.
Lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà.
Àgbà òṣèré tíátà Ganiu Nafiu tí gbogbo yín mọ̀ sí Alápinni Òòṣà, wọ́n ti jáde lórí ayélujára báyìí láti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn, láti fẹ̀mí ìmoore hàn sí gbajúmọ̀ adẹ́rìn-pòṣónú Kamo State, ìkan lára àwọn NEPA boys eléyìí tó dúró gbàǹgbà láti máa bá àwọn èèyàn sọ̀rọ̀ ń pé àwọn ẹni báyìí báyìí nínú industry wa yìí, lágbo òṣèré tíátà wa yìí, ló nílò ìrànlọ́wọ́ wa. Àwọn tá a ti bá lẹ́nu iṣẹ́ yìí tó yẹ kó ti lọ jù báyìí, tó yẹ káwọn náà ti rí nǹkan gbé ṣe, tó jẹ́ pé ṣùgbọ́n fún ìdí kan àbí ìdí kejì wọn ò tí ì débẹ̀. Òun náà ni ọmọkùnrin ṣe wá jáde pé ẹ̀yin ọmọ Nàìjíríà rere, ẹ bá wa ran bàbá Alápinni lọ́wọ́. Àwọn náà nílò ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan gẹ́gẹ́ bá ṣe mọ̀ wípé àwọn náà ní ọkọ̀ kan tẹ́lẹ̀, ṣùgbọ́n nínú ìròyìn tá a gbọ́ ni wípé nígbà tí ìkan lára àwọn ọmọ bàbá Alápinni tí ara wọn ò yá, tí wọ́n dẹ̀ ń wá owó láti fi ṣe ìtọ́jú wọn náà ni wọ́n gbé ọkọ̀ wọn tà Tí wọ́n fi ṣètọ́jú ọmọkùnrin náà, bó tilẹ̀ jẹ́ wípé ó ṣe ní láàánú pé wọ́n padà pàdánù ọmọ wọn yẹn. Látìgbà náà ló ti di pé bàbá ò ní ọkọ̀ kankan lọ́wọ́ mọ́, kó tó di pé Kamo State wá jáde láti sọ pé, "Ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ o fún gbogbo nǹkan tẹ́ ti ṣe o, ṣùgbọ́n ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ àfi ẹni tó bá ṣe dópin. Ó sì tún kù àwọn èèyàn jàǹkànjàǹkàn ní agbo òṣèré tíátà wa yìí tán nílò ìrànlọ́wọ́ wa." Nìkan lára wọn náà ni bàbá Alápìnní jẹ́, tí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n dẹ̀ ti ń gbìyànjú láti rí wípé àwọn náà ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan fún bàbá. Orí mi wú, ara mi yá gágá. Ẹ̀yin ọmọ Nàìjíríà, dáńsákì yín o. Bá ṣe sọ pé nǹkan tiẹ̀ wá ó rọrùn, ká má sọ̀kan yòókù tó pé gbogbo èèyàn ń tiraka, ẹ̀ kò sówó lù ú. Àwọn ọmọ Nàìjíríà ṣì láàánú lójú o. Inú mi dùn, ayọ̀ mi kún. Mo dẹ̀ ń gbàdúrà pé pẹ̀lú àṣẹ Èdùmàrè, gbogbo ẹnikẹ́ni tó ń tọwọ́ bàpò láti ran ọmọlàkejì ẹ̀ lọ́wọ́, Ọlọ́run á máa ràn òun náà lọ́wọ́. Ìrànlọ́wọ́ kò ní wọ́n gbogbo wa lágbára Èdùà.
Akúrí má fọ orúkọ àpẹkú, abòjùjù ta kókó orúkọ àparùn. Ikú tó bá kú, ọ̀tá rẹ̀ àgbà kú. Àrùn tó bá rùn, ọ̀tá rẹ̀ àgbà rùn. Ikú adikú ọ̀tá, àrùn àdàrùn òdì.
When I didn't know I needed you the most. Since we've been sharing this magical experience, you've made me so alive from the first day I heard your heartbeat. I may be birthing you, but God has given you life. And I pray you walk in his paths all of your life.
Ìgbín Maria tẹnumọ́gi ogun. Ẹ̀yin olólùfẹ́ mi, Maria wo ni mò ń bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí? Ìlúmọ̀ọ́ká Maria Chike Benjamin, eléyìí tó jáde ní ilé ẹlẹ́gbọ̀n àgbà. Òun náà ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Látàrí àwòrán kan tá a rí lórí ayélujára tí ọmọbìnrin Maria yìí sọ pé òun fẹ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run báyìí tí Ọlọ́run ti ṣe nǹkan ayọ̀ fún òun, látàrí pé òun náà ń retí ọmọ tuntun. Nínú oyún ló wà tó ti ṣe àwọn nǹkan tó àwọn olóyìnbó ń pè ní photoshoot, eléyìí tí a rí wípé lóòótọ́ lóòótọ́ ó ti wà nínú oyún, tó jẹ́ wípé kò ní pẹ́ náà tí òun náà máa fi bímọ. Mo gbàdúrà pé kí Ọlọ́run ọba kó sọ̀ ọ́ láyọ̀ àtàláfíà. Fún gbogbo ẹ̀yin tẹ́ máa bá wa lọ lórí ètò yìí, ẹ rántí nígbà kan rí tí ọ̀rọ̀ jáde lórí ọmọbìnrin Maria yìí, pàápàá jùlọ tààrà àgbà tó jáde nílé ẹlẹ́gbọ̀n àgbà lórí pé ó fẹ́ ọkọ lọ́kọ, kò fẹ́ ọkọ lọ́kọ. Ọmọkùnrin kan tí a mọ̀ sí Kelvin, òun náà ni tí àwọn èèyàn sọ̀rọ̀ wípé ọmọkùnrin yẹn ti ní ìyàwó kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí kó tó di pé Maria dé tó fẹ́ gbà lọ́wọ́ ìyàwó ẹ̀. Lẹ́yìn ìgbà yẹn náà ni nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan náà ni ọmọ Maria yìí sọ wípé òun ò gba ọkọ lọ́kọ lóòótọ́ lóòótọ́. Nígbà tí òun pàdé ọmọkùnrin yìí, kò nà tán fún òun pé òun níyàwó, ṣùgbọ́n nígbà tí òun padà béèrè lọ́wọ́ ẹ̀, ó ní pé aáwọ̀ ti ṣẹlẹ̀ láàárín òun àti ìyàwó òun, tó dẹ̀ jẹ́ pé ìpínyà ti wà láàárín àwọn. Látàrí èyí, kò ṣe pé bóyá òun dédé gba ọkọ lọ́kọ, òun àti ìyàwó ẹ̀ wọ́n jọ sí papọ̀ mọ́ kó tó di wípé àwọn bẹ̀rẹ̀ sí ní ṣe wọléwọ̀de. Ọmọkùnrin Kelvin yìí náà ni bàbá ọmọ tí Maria ń retí lọ́wọ́lọ́wọ́ báyìí. Mọ̀ pé láìpẹ́ láì jìnnà, á gbọ́ ìró ayọ̀. Bó bá ṣe ń lọ lórí ọ̀rọ̀ yìí, a máa fi tó yín létí.
I promise to guard you with every vein in me. I promise my love is eternal and divine. I pray the good Lord makes you perfect for him. I pray you be God's best creature ever created. I pray you have a heart like your daddy's heart. If I were to ask you
Yeah. Beats in the week, baby.
Màmá olóògbé olórin tàkasúfèé Ọládàpọ̀ Ọláìtàn Ọláonípẹ̀kun tí gbogbo èèyàn mọ̀ sí Dagrin ti jáde lórí ayélujára láti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọ Nàìjíríà wípé kí wọ́n ṣe ìrànlọ́wọ́ fún àwọn. Ọdún 13 báyìí ni ọmọ wọn Dagrin ti jáde láyé, tí àwọn dẹ̀ ti ń ṣe àdágbé àdáfà, tó dẹ̀ jẹ́ wípé kò rọrùn fún àwọn. Àwọn èèyàn kan tiẹ̀ sọ wípé wọ́n rí wọn lẹ́gbẹ̀ẹ́ títì níbi tí wọ́n ti ń ta nǹkan bíi oúnjẹ. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn jáde lórí ayélujára wípé, "Àá, màmá, ẹ jẹ́ káwọn èèyàn ràn yín lọ́wọ́." Nínú ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n ní àwọn èèyàn kan tiẹ̀ wá bá wọn pé ẹ lọ bá àwọn gbajúmọ̀ olórin bíi Ọlámídé àbí Davido kán ràn yín lọ́wọ́, ṣùgbọ́n àwọn wò pé, "Ah, Ẹ̀tọ́ wo làwọn ní láti kọ̀ gbáṣọ wọ̀ káwọn kùgìrì lọ bá àwọn ẹni yìí pé kó ṣèrànlọ́wọ́ fún àwọn? Àwọn dẹ̀ wò pé ìwọ̀nba tí àwọn fi ń yí mọ́, àwọn ní ìtẹ́lọ́rùn nínú ẹ̀. Àwọn ò kàn lè déédéé nígbà tí ó ṣe pé bóyá ọmọ àwọn ṣiṣẹ́ sí wọn lọ́wọ́ kó tó jáde láyé, àbí àwọn jọ jẹ́ ẹbí kan pàtó, àwọn ò lè déédéé kùgìrì láti lọ bá wọn pé kó ṣe ìrànlọ́wọ́ fún àwọn. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọ Nàìjíríà, gbogbo ẹnikẹ́ni tí Ọlọ́run bá fi sí lọ́kàn láti ṣèrànlọ́wọ́ fún àwọn, àwọn nílò bíi mílíọ̀nù 3 láti fi bẹ̀rẹ̀ òwò táwọn lè máa ṣe, táwọn máa fi rí nǹkan mú lọ sí ẹnu àti láti fi tọ́jú àwọn ọmọ àwọn tí ó kù. Èmi nígbàgbọ́ nínú àwọn ọmọ Nàìjíríà tó mọ̀ pé aláàánú ni wá, bó tilẹ̀ jẹ́ wípé nǹkan le, bó tilẹ̀ jẹ́ pé a máa ń jà lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ṣùgbọ́n Ọlọ́run sì ṣe wá ní orílẹ̀-èdè tí ó máa ń ṣàánú. Mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà, ìròyìn ayọ̀ ni àwọn náà máa gbọ́. Bó bá ṣe ń lọ lórí ọ̀rọ̀ yìí, á jẹ́ kí ẹ máa gbọ́. Ẹ̀yin tèmi, ẹ kúkú tí mo bá ṣe máa ń ṣe lórí ètò Bó Ṣe Ń Lọ. Ẹ lè dé mi dé ètò yìí, èmi àti yín náà la jọ ń ṣe ètò. Torí náà, ẹ jẹ́ kí n máa mọ gbogbo nǹkan tẹ́ bá lérò nínú comment section. Bákan náà, ẹ lè pè wá lórí àwọn ẹ̀rọ tẹ́ ń wò lójú àwòrán yìí, kẹ́ jẹ́ ká mọ nǹkan tẹ́ ń sọ.
When you see somebody with pandemic stature, tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí fẹ́ máa cheat ẹ̀, orí yín ò dáa.
Mo ní kó máa lọ lẹ́sọ̀lẹ́sọ̀, lẹ́sọ̀lẹ́sọ̀. Ṣé rí tí àwọn nǹkan bí oríire bá ń ṣẹlẹ̀, inú mi á sì máa dùn, ara mi á sì máa yá gágá. Ìròyìn ayọ̀ tiẹ̀ ní tèní látòkè délẹ̀, ìròyìn ayọ̀ ni. Ibo ni kí n tiẹ̀ ti tún mú báyìí? Mi tiẹ̀ mọ ọ̀gangan bí tí mo tún ti fẹ́ mú. Ẹ jẹ́ ká lọ sáré lọ sọ́dọ̀ gbajúmọ̀ adẹ́rìnpòṣónú tó tún jẹ́ òṣèré tíátà, Àǹtí Rámọ́tà. Ah! Ojú Àǹtí Rámọ́tà ti rí nǹkan láyé yìí o. Ìgbà kan la gbọ́ pé wọ́n lọ ń kóògùn jẹun pé àwọn náà fẹ́ yọnú yọ̀dí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ara wọn ti yá báyìí. Ìròyìn ayọ̀ tó ń tọ̀dọ̀ Àǹtí Rámọ́tà wá náà ni wípé àwọn náà ti di àwọn ambassador fún àwọn tó ń gbélé àti ilẹ̀ ta. Látàrí báyìí, àwọn náà ti di onílẹ̀ ní ilẹ̀ Nàìjíríà ń bí báyìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Àǹtí Rámọ́tà, ṣe ti wá rí báyìí pé Ọlọ́run náà ti ṣe nǹkan tuntun fún wọn, kí ire àti ayọ̀ kó má tán lọ́ọ̀dẹ tàwa náà. A kí yín o, Àǹtí Rámọ́tà, ẹ kú oríire. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wọn, kẹ́yà máa sáré tàtàtà lọ sọ́dọ̀ wọn báyìí, kẹ́ lọ máa bá wọn ra ilẹ̀ àti ilé, kí iṣẹ́ wọn lọ́dọ̀ àwọn oníbàárà wọn kó lè tayọ.
A ṣe fàájì lọ́wọ́, wá dé bí ó wá ń gara.
Lémọ́lé, àtúnbímọ lémọ́, àjíǹde ara jẹ́. Yéo, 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 yéo.
Ó ti ṣeé ṣe o, ó ti ṣeé ṣe o, ó ti ṣeé ṣe o. A dúpẹ́.
Ó ti ṣeé ṣe o, ó ti ṣeé ṣe o, ó ti ṣeé ṣe o. Àti dúpẹ́ kọ́lé mọ́lé, àdúpẹ́ kánbímọ́lé mọ́, àdúpẹ́ àjíǹde aráyé, àdúpẹ́. Yéo, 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 yéo. Bẹ́ẹ̀ ni o, gbajúgbajà olórin Túndé àti Wùnmí Òbé. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, orin tí mo kọ wọlé yìí, òun náà mo fẹ́ kẹ́ fi rántí wọn, torí pé ó ti ṣe díẹ̀ tá ti gbúròó wọn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àlàáfíà àtayọ̀ náà la fi ń gbúròó wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe ayẹyẹ wedding anniversary ọdún 25. Ah! Ọdún 25 nínú ìgbéyàwó, ṣó wá kéré ni? Kò kéré náà. Ṣó wá kéré ni? Kò kéré rárá. Kéèyàn tó ṣọdún 1, ọdún 5, 10, ah ah, títí dórí 25. Ẹ jẹ́ ká kí wọn kú oríire, oríire ńlá ni. Torí pé ọ̀pọ̀ òjò ló ti rọ̀, ọ̀pọ̀ ìgbéyàwó ló ti ṣe kó tó ṣe tiwọn, lẹ́yìn ìgbà tó ṣe tiwọn tó jẹ́ pé wọn lè stand the test of time bí àwọn olóyìnbó ṣe máa sọ, tó jẹ́ pé wọn ò dúró rárá tí oníkálukú tó ti fi gbàgbé tiwọn. A kí wọn kú oríire, àwa náà á tọrọ fún oríire báyìí.
Ó ti ṣeé ṣe o, ó ti ṣeé ṣe o, ó ti ṣeé ṣe o.
Ẹ̀yin olólùfẹ́ mi, mo kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ kú àdúró tì mí, ẹ kú gbogbo ìgbà mi, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa dá sétò, ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́. Ṣé wá rí ọwọ́ tẹ́ ń tìbàpò, tẹ́ fi ń ra data, tẹ́ fi ń pè wá, tẹ́ fi ń ra airtime àti data, tẹ́ fi ń bá wa dá sí ètò, ọwọ́ náà ò ní kàn sàlẹ̀ àpò láéláé. Àsìkò ti tó fún mi láti máa lọ lórí ètò lénìí. A ó tún máa pàdé nígbà míì tá a bá tún wá sí orí ètò. Orúkọ tèmi ò yí padà, Oyíndàmọ́lá ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà, òun náà lórúkọ mi. Bóyá ẹ fẹ́ máa bá mi fọ̀rọ̀ jómi tó rọrọ̀ lọ, ẹ lè tẹ̀lé mi lórí Instagram @official_honeybell_. Bákan náà ni ẹ má gbàgbé pé ní iléeṣẹ́ wa ní Kilarigbo, a máa ń ṣe àkálẹ̀ ètò ilé ètò yanrantí tó múnádóko. Bóyá ẹ ní oríṣiríṣi ayẹyẹ tí ẹ fẹ́ ṣe ni, àbẹ́ ní àwọn ilé ìtajà tí ẹ fẹ́ ṣe àkálẹ̀ fún, bóyá ẹ ní corporate events tí ẹ fẹ́ ṣe, bóyá bí book reading, Àbí oríṣiríṣi nǹkan tẹ́ ẹ nílò àkálẹ̀ ètò eléyìí tó ń yanrantí tó múnádóko, ẹ pè wá ká wá bá yín dá sí i. Bákan náà ni gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe káràkátà jákèjádò ilẹ̀ Nàìjíríà títí dé gbogbo òkè òkun, tẹ́ fẹ́ ká bá yín ṣe ìpolówó ọjà eléyìí tó yanrantí, eléyìí tó mọ̀ mú ajé bugbájẹ, ẹ kàn sí wa ní iléeṣẹ́ wa ní Kí la rí gbọ́, àbí kẹ́ pè wá lórí àwọn ẹ̀rọ tẹ́ ń wò lójú àwòrán yìí kẹ́ ẹ lè bá wa dòwò pọ̀. Kí Ọlọ́run má kọ àtúnrí wa. Èmi ni tiyín tòótọ́, Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá. Ó dàbọ̀.